Ṣe gan.
Àmọ́ ẹ wá gbọ́, mo ní ìmọ̀ràn fún yín o. Another chance and opportunity lè jẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ parí iṣẹ́ wọn yìí, ẹ ṣe kó and faster. Kẹlẹ̀ rí pé quality materials lè lò kí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Ẹ ti understand mi? Àwọn náà mọ quality tán rí inú yín tán tún fi dá yín padà pé márùn-ún ló ń láti parí iṣẹ́ yìí. So nípa bẹ́ẹ̀, ẹ má disappoint wọn.
Ẹ wo, mi ní parọ́ fún yín, irú àsìkò yìí kọ́ ló yẹ kí àwọn mi bímọ. Kò sówó lọ́wọ́ mi, kò síṣẹ́ kankan lọ́wọ́ mi. Dókítà, ìṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ṣe wà mí báyìí, ₦750 lókun lọ́wọ́ mi láyé lọ́run. Nísìn àti discharge ìyàwó mi àtọmọ mi ò mọ bá ṣe fẹ́ ṣe. Àwọn nọ́ọ̀sì tó wà bẹ́ẹ̀ yẹn, mo ò lè máa bá wọn sọ kankan torí obìnrin obìnrin ni wọ́n kàn máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Mo rí yín gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin ló yẹ kí n wá bá yín. Ẹjọ́ ẹ rà mí kalẹ̀.
Uncle Jídé, ńgbà tẹ̀ kì í ṣọmọdé, tí ó ṣe pé lánàá níyàwó yín lóyún, èní lọ bímọ. Oyún 9 months là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. At least ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé tó bá máa bímọ, ẹ ti gbọ́dọ̀ wówó gbogbo àwọn nǹkan báyìí sílẹ̀.
Program yìí dára rárá.
Bàbá Àjọkẹ́.
Ìyá Àjọkẹ́.
Ẹ mà lálejò.
Àlejò kẹ. Ìyá Àjọkẹ́, mo ti wí ẹ pé bí èèyàn bá béèrè mi kó pé n kò sì lé ẹni ó gbà mí gàrí lọ́wọ́ rẹ̀, bó bá wá wípé n kò sì lé, bí n bá dé rẹ̀ a máa fún lówó.
Daddy Àjọkẹ́, ṣé mi náà jọ ọmọdé ni? Mo ní èèyàn ń béèrè, èèyàn ń béèrè yín, ẹ ti ẹ béèrè lọ́wọ́ mi pé ta lẹni tó ń béèrè yín, ẹ wá ní oṣù onígàrí ní kíní kan. Ṣé èmi náà wá ponú débi pé tí onígbèsè bá ń wá èmi àti yín bọ̀, màá wá mú lẹ́yìn, màá ní ó dà òun rè o.
Lè sì ń béèrè mi.
Akínyàn sábà ní sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yín, ọ̀rẹ́ yín kan ló ń béèrè yín. Mẹ́ṣin.
Mẹ́sọ̀.
Ẹ òun ni.
Òun rẹ̀ béèrè mi.
Òun béèrè yín. Ẹ káàbọ̀.
Mr. Palara.
Igun pálíyè kan.
Ọwọ́ rí, ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe ojú yín rèé, ó mà tó jọ́ mẹ́ta.
Ẹ ti bínú sí mi.
Ìbínú kẹ̀.
Ẹ àfi sùúrù.
Ìgbà tí mo rí pé ó ṣe díẹ̀ tí mo rí yín, mo ní kémi gangan gbéra kí n wá wò yín lé.
Ẹ má bínú, èmi náà kọ́. Òkè Ìjìgbò kò jẹ́ ká rí òkè Àrẹ́gbá.
Ẹ wọ́n ní má tu wò, má ṣe wò, akaṣọ ẹ̀kọ́ kò gbọ́dọ̀ ju kọ́bọ̀ kan lọ. Ẹ kí kúkú padà lọ bá wọn. Bí a kí n lọ bá wọn o, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan kó jẹ́ kí n mọ̀ kí ni mo ṣe tó ń sọ pé kí n padà wá.